Bí ayé náà ti rí, ṣùgbọ́n ẹ fi àánú wà wá rí láti máa péjọ, láti máa wọ ojú yín báyìí nínú ọ̀rọ̀ yín. Ẹ ṣeun, ẹ gbọ́ ọpẹ́ wa. Báwọn èèyàn tiẹ̀ sì lè ń pariwo pé ayé náà ti bàjẹ́, ṣùgbọ́n àwa ní ìrètí pé nípa ọ̀rọ̀ rẹ, ayé wa yóò gba àtúnṣe. Olúwa, ògo ni forúkọ yín. A dúpẹ́ fún ibi tí ẹ ti ń gbà yọ sí wa láti àná títí di àkókò yìí. Ẹ ṣeun, ẹ gbọ́ ọpẹ́ wa. Pé lónìí a ó ti rí yín ju bí a ti rí yín ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, ògo ni forúkọ yín. Ẹ gba gbogbo ògo. Jésù Olúwa wa. A kú ojúmọ́. Àsìkò ìpàgọ́ náà, Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Amen. Kí àwọn bàbá wa pé ẹ kú iṣẹ́ Olúwa náà. Jésù á ràn wá lọ́wọ́. Amen. Èmi ọmọ yín náà ni mo wà níwájú ẹ láàárọ̀ yìí. Ẹ ẹni jáde, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kí ni àkórí ìpàgọ́ yìí? Àwọn obìnrin tí ń ṣọ̀fọ̀. Jésù á ràn wá lọ́wọ́. Mo fẹ́ kí ẹnìkan bá ka Bíbélì tí à ń lò lọ.
Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
Báyìí ni Olúwa àwọn ọmọ ẹ kíyèsí.
Kí ẹ sì pe àwọn obìnrin tí ó mòye.
Kí ẹ pe àwọn obìnrin tí ó mòye.
Kí wọ́n lè wá.
Kí wọ́n lè
Kí wọ́n lè wá.
Kí wọ́n lè wá.
Kí wọ́n kí ó sì yára.
Kí wọ́n kí ó yára.
Kí wọ́n pohùn réré ẹkún fún wa.
Kí wọ́n pohùn réré ẹkún.
Fún wa. Kí ojú wa kí ó lè sun omijé ẹkún. Àti kí ìpéǹpéjú wa lè tú omi jáde. Nítorí a gbọ́ ohùn ẹkún láti Síónì. Pé a ti pa wá run tó. Àwa dààmú jọjọ. Nítorí tí a kọ ilẹ̀ yìí sílẹ̀. Nítorí tí ibùgbé wa tì wá jáde. Ǹjẹ́ ẹ̀yin obìnrin, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jẹ́ kí etí yín gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀. Kí ẹ sì kọ́ obìnrin yín ní ẹkún. Àti kí olúkúlùkù obìnrin kí ó kọ́ aládùúgbò rẹ̀ ní arò.
Tí a bá ń wo ọ̀rọ̀ yẹn, tí a bá ń sọ wòlíì Jeremáyà nínú Bíbélì, a ó sì pé wòlíì tó máa ń fi gbogbo ẹkún sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Amen. Mo kíyèsí wòlíì yẹn pé ó máa ń sunkún lórí àwọn ìparun àwọn èèyàn. Wòlíì yìí ó ṣe àkíyèsí kan lórí ayé àwọn obìnrin tí ó bẹ̀rẹ̀ sí ní ké. Ọlọ́run fi ìran hàn wòlíì Jeremáyà nípa ìparun tí yóò dé bá wọn. Ọlọ́run fi ìran hàn wòlíì yìí. Ó jẹ́ wòlíì kan tí wọ́n máa ń pè ní wòlíì ẹlẹ́kún. Àbẹ́ẹ̀kọ́? Torí àwọn nǹkan tí ó máa ń rí, ó máa ń jẹ́ ìbànújẹ́ fún un púpọ̀ púpọ̀. Ó rí àwọn obìnrin nínú ayé nípa ìgbé ayé wọn, nípa ìṣesí wọn. Ìdí nìyẹn tí wòlíì fi ń ké. Mo sì gbàdúrà fún gbogbo àwa tí a wà níbí láàárọ̀ yìí. Oore ọ̀fẹ́ láti ronúpìwàdà, Jésù yóò dá lọ ayé mi àti yín. Ìpè tí a pè wá sí, ìpè tí wòlíì Jeremáyà ń pè ẹnìkankan wá sí, ìpè ìrònúpìwàdà ni. Torí ó rí àwọn nǹkan tí yóò dé bá oníkúlùkù ẹni tí yóò ronúpìwàdà lọ́jọ́ iwájú. Torí ó rí ọ̀fọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ayé àwọn obìnrin. Ìdí nìyẹn tí ó fi ń ké. Lórúkọ Jésù, ayé wa ò ní bàjẹ́. Amen. Ọ̀run ń ṣọ̀fọ̀ lórí obìnrin tí ò jẹ́ ìrànlọ́wọ́ fún ọkọ rẹ̀. Ọ̀run ń ṣọ̀fọ̀ lórí obìnrin tí ò jẹ́ kí ni o, ìrànlọ́wọ́ fún ọkọ rẹ̀. Nígbà tí gbogbo ẹ̀ ń dùn, obìnrin gbọ́dọ̀ jẹ́ ìrànlọ́wọ́. Nígbà tí ó kù, ó gbọ́dọ̀ jẹ́ kí ni o, ó gbọ́dọ̀ jẹ́ ìrànlọ́wọ́. A rí pé mò ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọkùnrin kan.
Ó tó lè jẹ́ ọ̀yá ìyàwó ìyàwó tó wọn yẹn, àbí kọ́ lọ́ọ́ ṣàánú tó wọn. Bó bá fún wọn lẹ́nà lọ́wọ́ tó bá ìyàwó tó wá tún máa náyọ̀. Á tún máa kí ni o, á tún máa náyọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin kan tí ò bá sí, tí ẹ bá rí orin ọpẹ́ lẹ́nu ẹ̀, ẹran ìyàwó àánú kókò ní. Ẹ ṣe hallelujah. Tí ẹ bá rí orin ọpẹ́ tó ń kọrin, inú mi dùn torí mo rọ́jò ìní. Kí ni mo sọ fún?